Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good afternoon, all my brothers and sisters. Orúkọ mi ni Alhaji Musiliu Ayinde Akínsànyà. Meeting tí mo lọ ní àná, bí sister mi ló ṣe jẹ́, ìyá Ṣúkúdì. Òun lèmi ń bá wí nígbà yìí pé ìyá Ṣúkúdì, tó bá ti mọ̀ pé ó dìbò fún mi, jókòó sílé o. Next, mo kàn rí lórí social media. Tá a ní pé everything ọ̀n sọ pé MCMC, please, I'm always on peace. Tẹ́ bá dẹ̀ wo Lagos State yìí, Lagos State, peace wà ń bẹ̀. Why tí máa fi sọ wípé ok, ẹ má jáde láti wá dìbò? Ok, tó bá jáde wá dìbò, báwo la ṣe fẹ́ ní vote tí APC wá ṣe máa ní vote? Báwo ni Yíbò ṣe ní dìbò fún àwọn APC, àbí Haúsá ṣe ní dìbò fún àwọn APC? APC is my party. Ẹ count mi kú òun ọ̀rọ̀ tí ẹ̀ ń gbé káàkiri yẹn. Ẹni tí mo dẹ̀ ń bá wí níbẹ̀, ó wà meeting. Ètò rẹ̀ kò ṣe lọ tètè lọ pé wá pé ìyá Ṣúkúdì, wọ́n ti sọ wípé mo ní pé kó má jáde o. Ẹ ti understand sí ẹni yẹn dẹ̀ wà lọ́dọ̀ mi ń bí yìí. Ìyá Ṣúkúdì, come o, talk your own o.
Na wow, my brother. Na me be the Mama Chukwudi wey dem dey talk of o. I thank God say now I be celebrity o, because na from me MC dey always buy Indomie and oil. E dey buy Indomie and e dey from time to time. No be now o, don tey wey e dey buy these things. And e dey even talk am say, "Mama Chukwudi, e don tey wey I see you o. If you no go come vote for me, no come." I come tell am say, "My brother, I go come and I go vote for you." But when my daughter come bring am say, "Mommy, see, see," for social media, I surprise o, I surprise. But thank God say na small thing dey make person celebrity. Thank God say me sef, I don become celebrity o. My people, una ndewo o. Mụrụ nze mụọ ọzọ, ekele m. Igbo mụrụ nze mụọ ọzọ, asị m ya dịrị nna m. Onye chiri nke ochi, ya dịrịla ya mma. Ana m asị ọkwa mbụ Mama Chukwudi MC na-ekwu okwu ya o. Ọ na-ego m ahịa from time to time, ọ na-ego m Indomie, ọ na-ego m ihe ndị ọzọ dị iche iche. Otego si na-ego m ahịa, ọ na-ego m ahịa otego. Otu a nwa nwaanyị bịara sị m na "Mommy, mommy," na o nwekwara ihe a hụrụ na social media. Mbịazie ka m bịa hụ na ihe ọ gwara m wụ ihe ọzọ, ihe m fụrụ na social media ọ wụ ihe ọzọ. Dịka ụmụnne m na ụmụnna m, ọwụkwa otu ahụ ka ọ dị, ọmụnwa ka ọ na-agwa. Ndewo, unu ewela iwe, ọwụkwa otu ahụ ka MC shiri m ya.
Please o, ẹ̀yin èèyàn mi, màmá tí mo dárúkọ ní meeting pé ìyá Ṣúkúdì, tó bá ní vote fún mi, má wọlé. Èmi ń joke ni o, mo ò tẹ́tẹ́ ní ìbò kankan o. Ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn Ìbò mi lóṣòdì pátá, ẹ lọ wádìí níbẹ̀, wọ́n máa sọ fún yín pé mi ò tẹ́tẹ́ èèyàn kankan. Ìgbà tí ọ̀rọ̀ yìí ta ṣe tán yẹn gan, ẹ ti understand sí, gbogbo èèyàn pàtẹ́ lóṣòdì. Ẹ lọ béèrè ṣóyè yín sí. Ẹ má count ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ díẹ̀ báyìí, ẹ gbé gbogbo yìí tó kù díẹ̀ lẹ́kọ̀ọ́ rọra short lẹ́dẹ̀ gbé sáyé ọ̀tọ̀ lọ́wọ́ a máa ṣọ́ wa lọ́wọ́ ẹni àfojúfẹ́ ni má fọkàn fẹ́ ni. Thank you. Ẹ̀yin èèyàn mi, ẹ jáde, ẹ̀yin vote fún wa. APC, àwa la lè ṣe. Sanwó-Olú second time. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, both Yíbò, Haúsá, gbogbo yín, please vote for us. Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.